Ǹjẹ́ ẹ̀kẹ́ mo tún ti dé, ọmọ adó fọ́tilé òtítà lè mọ wọ̀lúwọ́ máa rẹrù mọ́ sọ ahéré ni mí, ọmọ yẹkoyẹko ọ̀gẹ̀dẹ̀ ni mí, ọmọ yẹdòyẹdò èyí tó fún pin bí ẹ̀gbọ́n ní iye ọmọ yẹnuyẹnu. Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire jákèjádò àgbáyé. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀ o. Ilé òní lé wa tọ̀nù nínà wá wọlé àtàwọn àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra. Mo kí nínú ilé, mo kí lẹ́ẹ̀dẹ̀ yìí. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Fẹ́ni tó ṣẹ̀ṣẹ̀ ń wò mí tàbí rí mi fún ìgbà àkọ́kọ́, Àjàó àrò ni mí, Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Màmá pé bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Bẹ́ẹ̀ bá gbàgbé, ó ní okùn tá ń fàfàfà tá àti ìfà tán, ó lódò tá ń gbẹ́gbẹ́gbẹ́ tá àti ìkan mi, ó láwọn ọ̀rọ̀ tá ń gbé pòòyì ẹnu tí ń jà rìnrìn nílẹ̀ tí ò sì lè tán tàbí tí ò ní tán bọ̀rọ̀, tó jẹ́ pé ń tó wà lóde náà sàn ẹni. Bẹ́ẹ̀ bá gbàgbé, nínú àwọn ètò tí mo ṣe rí kọjá lọ nípa Aláàfin, mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọmọ kóòtù òjíire bí ẹ máa kàn dọ̀rọ̀ Awíkonko dáadáa. Ọ̀pọ̀ nu yín mọ̀ mí dénúdénú, ọ̀pọ̀ nu yín fẹ́ẹ́ mọ̀ mí jura mi gan lọ, ń pé a sọ̀rọ̀ mọ́sẹ̀ ni mí tí kì í sọ̀rọ̀ nù, àti pàápàá mi ò kí ń dédé sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, níbi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, òun náà ni mo sọ wípé Aláàfin Ọ̀wọ́adé is a complete gentleman, wípé kí wàá lọ́ fàjàngbọ̀n sọ́rùn Ìyàndá ẹlẹ́wù ẹ̀tù, aboko létí akínmọ̀ọ́rìn róòmù, aboko létí abojú pa. Mo ní àwọn mọ́gbàmọ́gbà Ọ̀yọ́ ní òfó Ọ̀wọ́adé ní òfin lọ́kàn balẹ̀. Àwọn náà ń pé mọ́gbà yìí o, èèwọ̀ lè yìí o, mọ́ ṣe yìí o, mọ́ bá wọn ṣe yìí o. Àwọn náà sì ni wọ́n ń gbẹ́ kòtò ìṣubú ọba. Ẹ̀já wá wò báyìí, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tá à ń pè ní mọ́gbàmọ́gbà yìí, ìfẹ́ ẹnu àti ìfẹ́ ọkàn tiwọn, èrè tí wọ́n jẹ́ ń bẹ̀ ni wọ́n dúró lé lórí, torí pé gbogbo ẹni tí ń fẹyín sí ni kọ́lọ̀ rẹ̀ ẹni, gbogbo ẹni tí ń lejúmọ́ ni kọ́lọ̀ tá ẹni. Ọ̀pọ̀lọpọ̀ nu wọn fẹ́ kí Ọ̀wọ́adé ó ṣubú káwọn olè rápèrè gùn. Bí tẹnìkan ò bá bàjẹ́, tẹnìkan ò lè dáa. Ìṣubú ẹnìkan ní dìde ẹnìkan, ìràwọ̀ kan já, ìràwọ̀ kan dìde ni. So ṣùgbọ́n ẹni tí nǹkan bá wá wà lọ́wọ́ ẹ̀ tàbí wà lórí ẹ̀, oníta òní máa ń ṣọ́ra ṣe, torí wípé gbẹ̀dẹ̀ bí ogún òyà aninilára kòkó bí ogún bàbá. Bó bá jogún òyà ni, ẹ ti mọ̀ pé ẹ̀yin nìkan lẹ́ní. Bó bá ti jogún bàbá, yóò di ọba kan ni. Ìsọ̀rí ìwo lẹ́pin sí o, ìdí igi mélòó ni ká fi pín in? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ tí wọ́n ń pè lọ́rọ̀ ọba tí ìbá ti ṣe bàbá wọn nìkan tàbí ìran tí wọ́n nìkan ní ìjọba. Àwọn tí wọ́n máa gbé òkè, tí wọ́n máa gbé lẹ̀, àwọn tí wọ́n fẹ́ kó ṣubú, tí wọ́n máa wò pé ọmọdé lọ́jọba kélé ó tó dàgbà dògbó kó tó di pé yóò rè bí àgbáre, àwọn náà ò ní lè lórí ọ̀fẹ́ àtijọba mọ́. Ẹ̀já kó ẹ̀mí ṣìṣe ìṣe fún un. Bóun bá dẹrù nù, àwọ̀ ó ṣẹrù rẹ̀, àwọ̀ láǹfààní àti débi tí à ń lọ. Kò wá pẹ́ tí mo sọ̀rọ̀ yìí náà ni àtẹ̀jáde jáde láti ọwọ́ ẹnìkan tí wọ́n ń pè ní Àgúnbíadé. Mo nígbàgbọ́ pé ọmọ Ọ̀yọ́ ni. Òun ló jẹ́ kó yé wa wípé n ti ń ṣẹlẹ̀ lọ́wọ́ tàbí tí Aláàfin Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé tó ń ṣe o, pé kì í ṣèjà gba, pé àwọn nǹkan kan ló kó ní papámọ́ra nílùú Ọ̀yọ́, àwọn àṣà kan ló kó ń papámọ́ra, àwọn ìṣe kan ló kó ń papámọ́ra, àwọn àjogúnbá kan ló kó ní papámọ́ra, tó fi jẹ́ wípé bó bá wù ú kó bá àyàn ṣe àwọn nǹkan kan yẹn ní ó fún ní gbèdéke pé áá, mọ́ lọ ọbẹ̀, mọ́ ṣe, mọ́ bá wọn darapọ̀ mọ́. Bẹ́ẹ̀ bá wá gbàgbé ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ látinú oṣù kẹrin tọ́ba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé ti dórí àpèrè, ìjà lónìí, ìjà lọ́la, controversy lónìí, controversy lọ́la, kò sígbà tọ́wọ́ adé jáde tá a rí nǹkan kan against ẹ̀. Yorùbá ní bí wọ́n bá ń pè yàn láyàn, kọ́mọ́ròpó kọrin ni, àti pàápàá bí wọ́n bá ń pè yàn lónìí fúnra ìrà yìí, ìmọ̀ ń pa fún ẹ mọ́. But unfortunately, tọ̀yọ́ ò rí bẹ́ẹ̀, tọba Owóadé ò rí bẹ́ẹ̀, torí pé ojú kan péré ni rúlà wọn panupọ̀ sí. Ojú kan tí rúlà wọn wá panupọ̀ sí, kò sí èrè ìjẹ́ ń bẹ̀, because mo ti wí tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ìtàn ò fẹ́ fọ̀ Ọ̀yọ́ o. Gbogbo ẹnu ni mo fi sọ wípé ìtàn ò fẹ́ fọ̀ Ọ̀yọ́ títí dọ̀la.
Oríṣiríṣi àwọn àtẹ̀jáde ní jáde látọ̀yọ́. Mò ń wá àwọn ọmọ kéékèèké kan tí wọ́n sọ wípé ọmọ Oǹdó tí bá ń bá wọn bú Ọ̀yọ́, baba ńlá baba rẹ̀ ní ń bú, torí wípé àwọn Oǹdó ti trace ìṣẹ̀ǹtẹ̀lẹ̀ wọn, origin wọn padà sí Ọ̀yọ́, pé ẹni tó tẹ Oǹdó dó, Ọ̀yọ́ ló ti lọ. Ìbéèrè táwa wá ń béèrè ni pé ẹni tó tẹ Ọ̀yọ́ dó, ń bo ló ti kúrò? Tó bá jẹ́ wípé Ọ̀yọ́ lẹni tó tẹ Oǹdó dó ló ti lọ, ó túmọ̀ sí pé ilé bàbá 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 rẹ̀ nílé Ifẹ̀ jẹ́, torí pé ẹni tó tẹ Ọ̀yọ́ dó, Ilé Ifẹ̀ ló ń ti lọ. Àyàfi tán bá lè yọ Ilé Ifẹ̀ kúrò lórí ọ̀rọ̀ Ọ̀yọ́. Mi ìfẹ́ gbà yín lásìkò. Àpilẹ̀kọ tó ń tọ̀ nǹkan náà ni wọ́n kà á, wọ́n sì sọ gbólóhùn kan tàbí méjì lórí ẹ̀. Bó tiẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń tọ̀ nǹkan tàbí tó sọ sínú ìwé ìròyìn lèmi Àkàndọ̀rọ̀ Awíkonko ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n gbogbo àná la mọ̀ wípé ẹ̀kẹ́ tálíkà lè mọ́ tó lẹ̀ láàárọ̀, ó di lọ́jọ́ alẹ́. Ọ̀rọ̀ àgbà sì ní máa ń jáde lẹ́nu mi. Mo rí kónkóló lóòótọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ àgbà ní máa ń jáde. Ẹ wá rí ọ̀rọ̀ àgbà, bí ọ̀tá egun yóò ta e kókóró, bí ọ̀bá ṣe lálọ yóò ṣe lábọ̀ dandan. Ẹ já farabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́. Dandan ni kó gbọ́rọ̀ lẹ́nu mọ̀lẹ́bí ọkọ rẹ̀. Wọ́n bí léèrè bó ṣe sọ bọ́mọ ṣe sórí. Ìyàwó tó fi Ìdòwú ṣàkọ́bí, dandan ni kó ṣàlàyé ibi sóbì bèjì sí. Gbogbo ọmọ káàárọ̀ òjíire bí ẹ̀mú kalẹ̀ tó wọ ẹ̀mú tọmọ ẹ̀mú ta ìkú ti ṣe baálẹ̀ lọ́rọ̀. Ẹja jọrìn nínú ọ̀rọ̀ àti àpilẹ̀kọ. Ó ní di Aláàfin Ọ̀yọ́, His Imperial Majesty Ikú Bàbá Yèyé Ọba Akeem Owóadé one, has been described as a custodian of ancient Yoruba traditions whose actions are guided strictly by oath. Ìyẹn túmọ̀ sí pé ìmùlẹ̀ ti kó nípa pámọ́ra. Tẹ́ ẹ bá gbàgbé nú ọ̀rọ̀ tí mo sọ sẹ́yìn, mo ní kọ́ba Abímbọ́lá Akeem Owóadé ó tó jọba, onígbàgbọ́ òdodo, olùfọkànsìn tòótọ́, Christian ni. Ó lórúkọ Muslim gẹ́gẹ́ bí Akeem, ṣùgbọ́n Christianity ló padà ń practice, òun àtìyàwó ẹ̀. Ṣùgbọ́n dídé tó délé, ó di mùsùlùmí padà. Tẹ́ ẹ bá gbàgbé tí mo sọ ń bẹ̀ ni wípé Ọ̀yọ́ ò lè ever fi Christian jọba. Ẹ̀kọ́ lẹ̀kẹ́ korúkọ mi sí. Ọ̀yọ́ ò lè ṣe kíni, wọn ò lè ever fi Christian jọba. Ìyẹn túmọ̀ sí pé èmi mọ̀ wípé negotiation ti wáyé láàrin wọn kó tó rí pọ́ dádé. Ah, àbáfi ọjọba o, ẹ̀sìn kiri yóò tó gbé lérí náà ni. Àà bí mùsùlùmí náà ni wọ́n bí mi sínú ẹ̀, mo mọ̀rún kì mo mẹ́lẹ́sẹ̀, mo kéwù. Àà ọ̀nà oko wọn padà ń bèlè tàṣí ọ̀nà ẹnu ń bá dórí àgbèrè wọn yìí kú o. Ẹ̀ ṣe jáfẹ́ lè tàn wọ́n wọlé kán rò pé Christian ló fẹ́ wọlé. Àjọsọyépọ̀ ó ti wáyé síwájú. Now, guided strictly by oath, ritual and history. N tí wọ́n ń pè ní mọ́gbàmọ́gbà náà nìyẹn. Ìtàn wa sọ wípé ìran baba ńlá baba wa ní ṣe báyìí, ìran Aláàfin ní ṣe báyìí, ìran Aláàfin ò gbọdọ̀ ṣe báyìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làlàyé tí mo ṣe ń jò ní. Wọ́n ní this clarification was contained in an open letter written by a Yoruba chieftain, Dr. Babajide Agunbíadé, the Atọ́baṣe of Yoruba land and Chief Executive Officer of Alpha Energy, amid public reactions to a recent interfaith gathering in Ọ̀yọ́, níbi tí Aláàfin ti náwó sí bàbá wa Ọba Adéwọ̀lú Ládọjà, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, tí bàbá ò fi gbà á. Bàbá di gẹ́gẹ́ bí àrífín. Lóòótọ́ bàbá jáde ló sọ pé kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n àwa mọ̀ wípé bó ṣe rí ni ló ṣe ṣẹlẹ̀. Now, Agunbíadé said claims that the Aláàfin snubbed or disrespected other traditional rulers at the event were a misrepresentation of sacred customs attached to the Oyo throne. He stressed that the Alaafin's conduct was not born out of pride or controversy, but strict adherence to age-long rights and sworn obligations. Ìyẹn lásán ti vindicate mi wípé ìmọ̀ wo ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n nfa ọ̀nà fún tí ọmọ wa drag ẹ̀ mọ́ ní ń kọ́. A máa wo èrè kọ́ gẹ̀rí, kò sọ́nà, kò sáàyè. A máa wo ọmọdé kó ṣe bí àgbà, ọjọ́ orí ọmọ drag ẹ̀ padà sẹ́yìn. Ó lè wo Ọba Abímbọ́lá Akeem Owóadé kó náà fẹ́ fo protocol bí Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, because Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ fo protocol. Kennedy, Aláàfin àná, His Imperial Majesty Ọba Lámídì Adéyẹmí the Third, Ọláìwọlá Àtàndá Alówólódù bí ìyèrè, àti bàbá wa Jẹ̀gbẹ̀nẹ̀bí àti Àkún òsúnmọ́lẹ̀ súnmẹ́ni ẹbí tí kí mọ́ pìrì òkúnmọ́ ló sùn kúnmọ́ láta. Bàbá wa His Imperial Majesty Ọba Síjúadé Olúbùṣe kejì, wọ́n jọ jà ọ̀tá ọ̀run ọ̀gbẹ́bọ ni wọ́n, táwọn méjèèjì fi sùn pẹ̀lú àwọn baba ńlá wọn. Tó bá jẹ́ pé Ọ̀ọ̀ni náà fẹ́ gùn lé ní tó bá ń lẹ̀, ọ̀tá ọ̀run ọ̀gbẹ́bọ lòun àti bàbá Lámídì ó ṣe títí ọjọ́ ayé wọn. Ṣùgbọ́n Ọ̀ọ̀ni fo protocol, Ọ̀ọ̀ni kú ònílẹ̀ ńlẹ̀ Ifẹ̀, Ọ̀ọ̀ni gbòde Ọ̀yọ́ lọ, kò ṣẹlẹ̀ rí, yàtọ̀ sí pé wọ́n lọ fún pàdé lọ́dún náà lọ́hùn lọ́hùn. Ó ya gbogbo ọmọ Ifẹ̀ lẹ́nu, ó dùn wọ́n bí wọ́n nú. So ó possible kálàfin Ọ̀wọ́adé náà fẹ́ fún protocol, ṣùgbọ́n káwọn nǹkan kan máa fà sẹ́yìn pé ọjọ́ sọ̀rọ̀ iná ọmọ rárá ló fẹ́ dánwò yìí. Well, ntí ẹyẹ bá jẹlẹyẹ su, ntójú ń wá lójú rí, dandan kọ́ lèèyàn fi jọba. Àwọn bàbá wa ní àkókò joyè ó sàn ju mo joyè ẹnu mi ọ̀kálù lọ. Kẹ́yìn ọmọ jọba ó sàn ju kọ́ máa forí gbèpè lójoojúmọ́, kọ́ máa forí gbà asán, kọ́ máa kó tìjú bá pèrè tọ́ wà. Torí pé látijọ́ tọ́ba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé ti dé, ẹ̀sìn àtàbùkù ló ń kó bá pèrè Ọ̀yọ́. Inú Ọ̀yọ́ ń dùn sí i torí pé ntọ́yọ̀ fẹ́ kọ́ ọba Ọ̀wọ́adé ó ṣe náà ló ń ṣe. Ẹjá wá wò sọ̀kalẹ̀ rẹ̀. So according to the letter, the Aláàfin is bound by sacred oaths, including the 7-day traditional observance known as Oro. Kò sí ìlú tí wọn kì í ti ṣe, kò sọba tí wọn kì í ṣe fún, which impose specific limitations on conduct such as standing or certain forms of greeting. That is stupidity, my brother. Ọ̀gbẹ́ni Agúnbíadé, ọ̀rọ̀ òpònú, ọ̀rọ̀ ọ̀dẹ̀ ni. Aláàfin ò lè dìde kí ọba ẹgbẹ́, ṣùgbọ́n Aláàfin lè dìde kí olóṣèlú. Ọ̀pọ̀lọpọ̀ fídíò ẹ̀ ló wà. Aláàfin ò lè dìde kí Ọọ̀ni, ṣùgbọ́n wọ́n jọ ń dìde dúró láti sọ̀rọ̀. Ṣùgbọ́n ó lè dì mọ́ Alákẹ́ Ẹ̀gbá. Ó túmọ̀ sí pé ó sa àwọn èèyàn tó fẹ́ bá ṣe àtàwọn èèyàn tí ò fẹ́ bá ṣe. Ó máa àwọn èèyàn kan lọ́ta, ó máa àwọn èèyàn kan lọ́rẹ̀ẹ́. So gbogbo akọ́lòmùgọ̀. So now, form of greeting, these rites, he noted, are absolute and binding on every Aláàfin, regardless of circumstance or personality involved. Can you imagine that? The chieftain emphasized that at no time did the Aláàfin show disrespect to any monarch, including the Olúbàdàn of Ibadan land, adding that interpreting traditional observance as discourtesy undermines the depth and sanctity of Yoruba institutions that are over 1,000 years old. He warned against reducing deeply rooted traditions to social media narratives or fleeting public sentiment, urging Nigerians to reflect on the value of ancestral institutions and cultural hierarchy. So kí lẹ́ni yẹn náà ń gbìyànjú àti sọ? So ń sọ fún wa wípé báyé ṣe rí nígbà tí wọ́n lu empire náà ní káyé ó rí ní 24th century tá a wà yìí, láyé jet age tá a wà yìí, láyé kọ̀ǹpútà tá a wà yìí, láyé artificial intelligence AI tá a wà yìí, níbi tí kálukú ti ń try láti improve in every way, níbi tó jẹ́ wípé àwọn òṣìṣẹ́ tí ń bẹ ní báǹkì tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí wọ́n ṣe tò rẹ́rẹ́rẹ́ ní kọ̀ǹpútà, ẹ̀rọ tí wọ́n fi ń kawó, ó ti dínṣẹ́ báǹkì kù. Èèyàn méjì péré lè attend sígbà èèyàn kó kówó sínú ohun tí ọ̀ka ni yọ̀ọ̀ka, kì í ṣe ń tá ẹ̀sẹ̀ mọ́ ká lé ní èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà. Oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn ti ń dàgbàsókè ni wọ́n ti improve, ni wọ́n ti dàgbà, ni wọ́n ti develop. Kí ló yẹ tọ́yọ́ nìkan remain at the back? Torí pé ògo àná nìkan làwọn tẹ̀ bàtì. Agunbiade further described the Aláàfin as the living embodiment of the Oyo Empire's legacy. Can you imagine that? Gbogbo ìlú ló ti evolve. Ọ̀yọ́ nìkan ló jókòó sí empire legacy. And ìṣòro tí wọ́n mọ̀ ò ní wípé ìlú tí wọ́n wà nísìn, ibi tí wọ́n wà nísìn, kì í ṣe Ọ̀yọ́ empire nìyẹn o.
Ilẹ̀ onílẹ̀ ni wọ́n jókòó lé lórí. Ìtàn òféfọ̀ Ọ̀yọ́. Agúnbíàrẹ, okay, empire legacy, noting that the empire between the 14th and 19th centuries unified vast Yoruba territories and shaped governance, diplomacy, culture and identity across present-day Nigeria and Benin. Ọ̀rọ̀ òpònú nìyẹn, torí pé Ọ̀yọ́ empire in no way ló fi unify ilẹ̀ káàárọ̀ òjíire. Ń tá a mọ̀ Ọ̀yọ́ empire sí ń lòwú ẹrú ṣíṣe ní ká kólu tó kù lẹ́rú, ká kó wọn tàbí ọmọ yẹndẹyẹndẹ, ká kógun jà wọ́n. Ọ̀yọ́ ló bẹ̀rẹ̀ terrorism, kì í sàwọn Fúlàní. Ọ̀yọ́ ló bẹ̀rẹ̀ sí ní lọ jà àwọn èèyàn lólè, kì í sàwọn Fúlàní. Ọ̀yọ́ ló bẹ̀rẹ̀ sí ní délé èèyàn run, kì í sàwọn Fúlàní. Bá a ṣe ń rò lénìí, tó bá dẹ̀ jẹ́ pé àwọn Fúlàní ní á jẹ́ pé ẹ̀jẹ̀ kan náà ní rùn lára wọn. Now, to the best of my understanding, kéèyàn sọ wípé Ọ̀yọ́ shape governance, diplomacy, culture àti identity wa, irọ́ o. Ọ̀yọ́ ń ṣe tiwọn lọ́tọ̀, àwọn ìlú tó kù náà ń ṣe tiwọn lọ́tọ̀ ni. Kò dẹ̀ sí ọ̀nà tí Ọ̀yọ́ gbà unify wa ju pé Ọ̀yọ́ ló ba ayé ìran káàárọ̀ òjíire jẹ́ débi tó wà yìí. In what sense? Ọ̀yọ́ ló fọ́n wa ká bíi sasa ìgbálẹ̀, torí tẹ́ bá délùú kan, ẹ rò oríṣiríṣi ìlú ń bẹ, ẹ rò oríṣiríṣi ẹ̀yà ń bẹ. Kò sí ìlú kan tẹ́ ẹ ti máa rí same ẹ̀yà kan náà. Àwọn ìlú wo lẹ ti lè rí? Bí Àkókó, bí Èkìtì, bí Oǹdó. Àwọn ibi tọ́wọ́jà Ọ̀yọ́ ò fi gbogbo ara dénú, àti Ilé Ifẹ̀, Ìjẹ̀ṣà. Àwọn ibi tọ́wọ́jà Ọ̀yọ́ ò fi gbogbo ara dénú. Àwọn ìlú tó kù, wọ́n fún aká bí ọmọ bíi sasa ìgbálẹ̀ ni. Now, wà ní shape governance, diplomacy, culture, identity across present day Nigeria and Benin. And he said, and I quote, "Respect for the Aláàfin is respect for history and tradition. Then disrespect for Ọọ̀ni, kí ló ń jẹ́? And disrespect for Olúbàdàn of ilẹ̀ Ìbàdàn, kí ni ìtumọ̀ tiẹ̀? Disrespect for Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, kí ló túmọ̀ sí? Disrespect for other obas, kí ni ìtumọ̀ eléyìí? Tó bá jẹ́ pé Ọ̀yọ́ nìkan ló hold tradition, ṣé wọ́n ń ṣe tradition Ìbàdàn mọ́ tiwọn ni? Ṣé wọ́n ń ṣe Ọ̀ṣun Òṣogbo mọ́tọ̀dọ̀ wọn? Ṣé wọ́n ń sọ lọ́jọ́ Ọ̀fẹ́ mọ́tọ̀dọ̀ wọn? So now, not an assertion of superiority over other thrones, but recognition of distinct roles within a shared cultural heritage. That was then, ọ̀gbẹ́ni. Tó bá lo làákàyè dáadáa, irrespective oyè tó wù kó jẹ́, ṣí ọpọlọ ẹ̀ kalẹ̀ kó o mọ̀ wípé ayé ti kúrò láyé mo gbẹ́sẹ̀ lé tàbọ̀ bá gbẹ́sẹ̀ lé ọ. Ayé ti kúrò láyé ẹ lọ bá ń gbórí lágbájá wá. Ẹ ń bá gbórí èèyàn nísìn, ẹ̀wọ̀n ni ó ti lògùn yòókù ayé ẹ̀. Ẹ ń bá ló ń gbẹ́sẹ̀ lẹ́nìkan nísìn, èyàn ò fi àdá bẹ́ ẹsẹ̀ rẹ̀ dànù. Kò sọba tó lè dá gbójúgbóyà nísìn kó sọ pé ó ń gbẹ́sẹ̀ léyàwó mi nígbà tí ò ṣe rè, nígbà tó rí kábíyèsí ọ̀dàrú. Ń kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé sọ fẹ́ pàdánù ẹsẹ̀ kan àbí o sì fẹ́ lu ẹsẹ̀ yẹn láyé àti láàyè rere? So the higher the better tí kálukú bá tètè jí sáwọn nǹkan kan. So ó ní he concluded by calling for understanding, cautioning that fidelity to tradition should not be mistaken for arrogance. Arrogance will always remain arrogance. Ìgbéraga ni kéèyàn rẹ́gbẹ̀yàn, kéèyàn kápá sókè, irrespective bí tí wù kéèyàn ó rí. Ẹgbẹ́ Yorùbá sì sọ wípé ẹgbẹ́ ẹni làágúnyán wùrà pé àwọn kan jù lọ nípò, lágbára, lọ́jọ́ orí. Gbogbo nǹkan tí dẹ̀gun ẹ̀dá láyé, ipò, agbára àtọ́jú orí mẹ́ńbẹ̀. Gbogbo nǹkan tá a fi yàn yàn jẹ, yàn bá àwọn àgbà ní à kí làá fàgbà ṣe ju ká fẹ́rẹ́ máa dé jẹ. Tóun ò bá respect kan nu mẹ́tẹ̀ẹ̀ta, respect jìnnà sóun náà, because àwọn ọ̀jọ̀gbọ́n ní respect is reciprocal. Bù fún mi kí n bù fún ọ, yẹ mi sí ni kí n pọ́n ọ lé, pọ́n mi lé ni kí n yẹ ọ sí. Ẹni tí ó bá ti wá yẹ̀yàn sí yun ní pọ́nlé. Ẹni tó bá sínwín bí òkú yẹn ni la ya wèrè bí òkú bá bẹ́ẹ̀. Gbégún ńlá bá lòun ò rí gọ̀ǹtọ̀, gọ̀ǹtọ̀ náà pòun ò rí eégún ńlá. Àgùdà ọjẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì. Iṣẹ́ ọwọ́ kálukú kálukú ń jẹ. Ẹnìkan ò wálé ayé ẹnìkan, ẹnìkan ò sì kó ẹnìkan ò sì lè kẹ́nìkan kan papá mọ́ra. So ẹ̀já parí ọ̀rọ̀ tiẹ̀. He concluded by calling for understanding, cautioning that fidelity to tradition should not be mistaken for arrogance and silence should not be interpreted as hostility. God bless you. Ṣùgbọ́n àwọn ọ̀jọ̀gbọ́n sọ kinní kan, wọ́n ló dáa láti máa rẹ́rìn nígbà gbogbo, ìfajúro máa ń lé ìbùkún sá. Wọ́n wá ní ìdùnnú kì í mú ní Ìdùnnú kì í múni doríkodò, ẹkún kì í ṣe ẹ̀rín. Ẹnikẹ́ni tó bá ti lejú, nǹkan ṣe ni, because níbi tí ó jẹ́ pé ayé tá a wá ìyá àmọ̀gbà tá a máa kó ń bẹ̀, ayé ọ̀hún sì kéré jọjọ, àfi bí abẹ́rẹ́. Ayé ọ̀hún ló sì tún tóbi, àfi ẹni pé ojú òrópin rẹ̀. Ntọ́ hàn tó dájú ni pé kálukú tó wá sáyé ni ó padà lọ. Ẹ ń bá fìdùnnú gbélé ayé yóò gbé, ẹ ń fìbànújẹ́ gbélé ayé yóò gbé. Ntọ́rọ̀ mẹ́ẹ̀dá ni pé kẹ́dà ó fìdùnnú gbélé ayé wọn. Ẹ jẹ́ kí n yá ṣẹ́jú 2 péré nínú ìṣẹ́jú yín. Tí n bá padà dé, kí n kàn wá sọ̀rọ̀ kékeré, kí n sẹ̀nu ń gbọ́lá fún àánú Olódùmarè ní fi ń sílẹ̀ o. God bless you. I love you all.
Ìrọ̀rùn ló bá dé, ẹ má wulẹ̀ sáré ká. Ìrètí lè mú tó mú wá, ẹ wá jàǹfààní. S&P Global ló kórè dé o. Mo kí gbogbo ọmọ Nàìjíríà jákèjádò àgbáyé, a kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. S&P Global ló ní ẹ wá jìfà ọdún. Ilé tí wọ́n gbé kalẹ̀ ńlá àwọn èèyàn ń jàǹfààní ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Three bedroom bungalow ní pẹ̀lú BQ ní Mowe Town ńlọ́wà, no hidden charges. Kì í ṣe pé bóyá ẹ̀ sanwó tán rìn sí wọ́n máa sọ wípé okòwò gbá o, okòwò àwo àtowó òkòkò bàbá sásùn. ₦55 million péré ní unit kan. ₦55 million. Ẹ lè rà fún ilé gbígbé, ẹ lè rà káwọn ẹbí yẹn ọmọ gbénú ẹ̀, ẹ lè rà gẹ́gẹ́ bí investment kẹ́ ẹ fi di owó mọ́lẹ̀. Okòwò tó pé tó real estate kò wọ́pọ̀ o. S&P Properties ńlọ ní Bluestone Estate, hot cake ní lọ́wọ́ yìí. Ẹni tó bá yára nìyọ́ jàǹfààní ẹ̀. Àyíká ìfọ̀kànbalẹ̀ ní àǹfààní pọ̀ rẹpẹtẹ: good road network, drainage, 24/7 security network, 24/7 electricity. Ẹ̀yin olólùfẹ́ wa lókè òkun àti káàkiri àgbáyé, ẹbí ti gbowó, ará ti gbowó, ọ̀rẹ́ àtìyàwó ti gbà. Fọ́tò ilé onílé wọn fi ń sọwọ́ sí ọ. Ilé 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 ò sí, owó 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 wọgbó atú, àgbọ́kànlédòfo, ẹni ẹlẹ́ni ò ní kéré iṣẹ́ wa. ₦55 million kò rọrùn láti wà nínú òtútù, ká ṣiṣẹ́ àṣekára fọ́pọ̀lọpọ̀ ọdún, kéèyàn ó tún wá bọ́ sọ́wọ́ alágbèédá. Wọ́n jẹ́ kẹ́nìkan kó lu ọ́n jìbìtì mọ́. Wá bá S&P Global Limited, wá bá wọn dòwò pọ̀, wá rà nínú ilé yìí. ₦55 million, ò ní kábàámọ̀ rẹ̀. Wá jẹ nínú àǹfààní ọ̀hún kó tó di pọ́ tán. Ẹ lè deposit ₦10 million, ₦20 million tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ sì san èyí tó kù láàrin oṣù 3. Ńlọba tán, ńlẹ̀ bá donílé lórí lójú ẹsẹ̀, lẹ́ bá di landlord. Nọ́mbà àwọn yìí ni ẹ máa pèsè fún àlàyé kíkún lórí ẹ̀: +234 812 777 2575, +234 812 777 2575 àti +234 808 515 1587, +234 808 515 1587. A kì í rẹ̀fọ̀n ta lẹ́ẹ̀mejì. S&P Global Limited ńlọkọ̀rẹ́dẹ́. Wọ́n ní ẹ wá fi ọwọ́ méjèèjì kó èrè mọ́ra. Mo tètè dé mọ́ ráyọ̀, ẹ pẹ́ lẹ́yìn, àánú ṣe yín.
Ẹ káàbọ̀ padà. Now, ẹ ń gbẹ́ kòtò ọ̀gbẹ́jìn, ẹ ń kó síbi ọ̀dà lápá, ẹ ń pàpilẹ̀ kọ ọmọ ń tọkọ. Kò dẹ̀ sí bá a fún wèrè lọ́kọ̀ ọ̀dọ̀ ara ẹ̀ ní òròkó sí. Kò sẹ́lẹ́jọ́ tí ó pè tiẹ̀ lẹ́bi, tí ó pè tara ẹ̀ lẹ́bi. Kò sẹ́lẹ́jọ́ tí ó rojọ́ ẹ̀bí mọ́ra rẹ̀. Kálukú ń gbé tiẹ̀ lárugẹ ni. Ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ tó yẹ pé bí èèyàn bá gbé lárugẹ, ayé ọmọ wípé kọ̀wọ́ ti gbígbé lárugẹ. Ẹ̀ ń bá parọ́ yóò nílò ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láti kọ́fà irọ́ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n sọ síbí yìí, majority ẹ̀nu ẹ̀ ò ní ò wà relevant, torí pé wọ́n kọ̀ láti adapt sí n tí ò ní ń sọ. Àná làwọn wà, tàbí ká sọ pé wọ́n wà níjẹta, ìjẹrin gan. Ọ̀rọ̀ wọn ò yàtọ̀ sẹ́ni tí ń lálàá tó sùn tí ń lálàá. Wọn ò tí ì jí sáyé because wọn ò tí ì sí ní reality ilé ayé. Now, Ìbàdàn kọ́ ní ń bá Ọ̀yọ́ jà.
Ògbómọ̀ṣọ́ kọ́ ní ń bọ̀yọ̀ jà, Ifẹ̀ kọ́ ní ń bọ̀yọ̀ jà, Ọ̀yọ́ ló kù tí ń bá gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè jà báyìí. Kò dẹ̀ lè win. So òní wípé ntó kókó tí mo fẹ́ mú jáde ńbẹ̀ òní wípé ó ṣeé ṣe kó má wu Aláàfin bẹ́ẹ̀ o, ṣùgbọ́n àwọn nǹkan kan ló kò ní papamọ́ra. Like I said, àwọn mọ́gbàmọ́gbà Ọ̀yọ́ ni ò fọ́ba láǹfààní o láti ṣe bó ṣe yẹ kó ṣe, láti nà yẹ, láti napá bó ṣe wù ú. Tẹ́ bá wò dáadáa, máa rí i pé ipò ọba náà ń gbà míì ẹ̀kẹ́ ẹ̀dẹ́ ni, torí ilé ọlá ni, ìyọnu ń bẹ ń bẹ tó pọ̀, ọ̀pọ̀lọpọ̀ restrictions ní ń bẹ ń bẹ. Kábíyèsí ò lè bọ́ọ̀lẹ̀ kó ra àgbàdo jẹ lẹ́gbẹ̀ẹ́ títì, kábíyèsí ò lè bọ́ọ̀lẹ̀ kó ra bọ́ọ̀lì jẹ, kábíyèsí ò gbọ́dọ̀ jókòó ní canteen kó máa wéwá àmàlà, kó máa pè bá ń bu gbẹ̀gìrì sí kó dùn dáadáa. Kò rọrùn fọ́ba. So ipò yẹn ó kó ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan dání. Ọlọ́run nínú àánú ẹ̀ yó ṣàánú gbogbo wa. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Àjàó àrò ni mi, Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́run ṣe. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàró òjìrì òní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrì òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nìmẹ́nì bí omi àfòwúrọ̀ pọ̀n àjò àṣẹ o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.